Ó ní kò jù báyìí náà lọ, káwa kàn sọ wọn, wọn a máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́.
Èmi ni mo ń wẹ̀ fún wọn.
Ẹlẹ́gbọ̀n.
A máa ń wẹ̀, àtọ́jú wọn, àáká wọn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé wọ́n ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe sọ pé òkú ni wọ́n yìí, ṣé accident ni wọ́n fi kú ni àbí inú ilé wọn náà?
Máa gbá àwọn afọ́gùn gbé mi.
Sọrí ẹ, kò sí nǹkan tó kan mọ́ṣúárì pẹ̀lú ikú tó pààyàn.
Ẹ bẹ sọ lẹ́nu bó ṣe wà. Mo ní sọ lẹ́nu.
Tó bá jẹ́ tọrọ àyà níní, ẹ filẹ̀ fọlọ́n. Èmi rè àyà rè, ọmọ Ẹ̀gbá ni mí. Mo ń gbá lára mi every time ni mi ìṣojú rí. Èrè làwọn mẹ́ta yìí, wọn ò lè ṣe kọ́ má forí gbèpè láyé wọn. Olówó ẹ̀kọ́ múná lọ.
Èmi kọ́, alẹ́ mi kọ́, Jésù mi ń gbọ́ ilẹ̀ rẹ̀, ẹ wò, èmi kọ́ ló wáyé, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, yẹ, èmi kọ́ ló wáyé, èmi kọ́ yẹ.
Ẹyọ lọ́wọ́ kan, lọ́wọ́ kan, a sọ̀rọ̀ ilé.
A sọ̀rọ̀ fọmọdé yìí o.